Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, ayérayé nínú àwọn ọ̀run, ìjìnlẹ̀ ìfẹ́, àgbé yín ga. A fi ògo forúkọ yín nítorí pé ẹ̀yin lọ́lọ́run wa. À ń lọ nínú ọ̀rọ̀ yín, onímájẹ̀mú, ẹ bá wa sọ̀rọ̀. Mebí látètè kọ́ ṣe sáà ní ọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà. Ọlọ́run tó wá sọ̀rọ̀ rẹ̀ jáde o. Kí gbogbo ògo jẹ́ tìrẹ, kí ìdáláre kó jẹ́ tiwa. Ká lè máa yìn ọ́ ní orúkọ ńlá Jésù Kristi, Olúwa tolùgbàlà wa. Àmín. Àyànfẹ́, mo kí n káàbọ̀ sí abala ìrere náà lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ọjọ́ Ìsinmi, lónìí 30 ọjọ́ oṣù kẹrin ọdún 2023. N tí a máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, ẹ̀hún náà ni mo pè ní àìsàn tó burú jù. Àìsàn tó burú jù. Kí ni àìsàn tí ó burú jù yìí? Ẹ̀ ni a máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n rò pé àwọn àìsàn kan wà tí wọ́n sì fún wọn ní oríṣiríṣi ìgbéléwọ̀n. Àìsàn eléyìí, the most deadly disease, the most deadly sickness ni wọ́n máa ní oríṣiríṣi ni àwọn elétò ìlera gbé jáde, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn á sì máa wò. Ìhà tó bá kọ sí ẹnìkan yóò yàtọ̀ sí ìhà tó kọ sí ẹlòmíràn. Oríṣiríṣi àìsàn ní ń bẹ láyé ní tòótọ́, tí ó sì jẹ́ wípé wọ́n léwu, tó jẹ́ wípé ewu gan ni wọ́n, tí wọ́n sì burú jáì. Àìsàn tí a kò bá sì bójútó, bí wọ́n ní bí a bá bójútó, a máa gbẹ̀mí, torí pé owó nìkan kọ́ ni irú àìsàn bẹ́ẹ̀ máa ń gbà. Àìsàn tá a bá bójútó kì í gbowó nìkan, a máa gba ẹ̀mí pẹ̀lú bá a bá bójútó dáadáa. Àmọ́ lónìí tí a ṣe àgbéyẹ̀wò rẹ̀ ni mo pè ní àìsàn tó burú jù ní àìmọ̀ Ọlọ́run. Àìsàn tó burú jù òun ni àìmọ̀ Ọlọ́run. Nígbà ayé ajínrere Reinhard Bonnke, àwọn sọ nínú ọ̀rọ̀ wọn wípé àìsàn tó burú jù ní àìní. Ó ṣe déédéé pẹ̀lú ọ̀rọ̀ tí à ń sọ yìí. Àìní yìí ó wá jẹ́ àìní Ọlọ́run, ó jẹ́ àìmọ̀ Ọlọ́run. Àìsàn tó burú jù òun ni àìsàn tí ẹ ṣe rí. Àìmọ̀ Ọlọ́run làìsàn tó burú jù. Ó burú ju àìsàn Ebola lọ, ó burú ju àìsàn Lassa fever lọ, ó burú ju àìsàn HIV lọ, ó burú ju àìsàn COVID-19 lọ. Ẹ rí gbogbo àwọn àìsàn tá a dárúkọ yìí ni ó jẹ́ àwọn àìsàn tó burú jáì táwọn èèyàn sì tán bẹ̀rù lágbàáyé. Àwọn èèyàn wọ́n bẹ̀rù àìsàn Ebola, bẹ́ẹ̀ sì ni wọ́n bẹ̀rù àìsàn Lassa fever, nítorí pé ó ṣe ọṣẹ́ lọ́pọ̀lọpọ̀ ní ilẹ̀ adúláwọ̀. Àwọn aláwọ̀ funfun, ẹ̀rù àti ẹ̀mọ́ bà wọ́n láti wá sí ilẹ̀ adúláwọ̀, pàápàá jùlọ láwọn orílẹ̀-èdè tó bá ti kẹ́fìn àrùn Ebola tàbí Lassa fever. Bẹ́ẹ̀ sì ni ńgbà àrùn HIV yún AIDS tó gbayé kan, àwọn èèyàn tí wọ́n jẹ́ ọlọ́gbọ́n púpọ̀ nínú wọn ni wọ́n sá fún àwọn ìbálòpọ̀ àìtọ́, nítorí pé wọ́n mọ̀ pé lápá abẹ náà ni àìsàn máa ń gbà súyọ. Wọ́n mọ̀ pé nínú ìfẹ́kúfẹ̀ẹ́, nínú ìbálòpọ̀ àìtọ́, pé àìsàn HIV ìyún AIDS ó máa ń ti bẹ̀ wá. Àìsàn sì burú, máa ń gé ọjọ́ èèyàn kúrú ni. Àwọn tí wọ́n bá ti lùgbàdì àìsàn yìí, ó di iṣẹ́ burúkú ni máa ń ṣe lágọ̀ọ́ ara wọn, pàápàá jùlọ àwọn tí wọn kò bá tètè mọ̀ pé àìsàn yìí pé ó ń bẹ lára wọn. Kì í ṣe nípasẹ̀ ìbálòpọ̀ nìkan ni àwọn àìsàn yìí fi ń tàn, a tún rí láwọn ọ̀nà bòmíì, ṣùgbọ́n èyí tó wọ́pọ̀ jù ní ìbálòpọ̀ ní ọ̀nà àìtọ́. A rí àwọn àìsàn mìíràn tó burú ju HIV AIDS lọ. Àwọn kan nígbà kan tí wọ́n gbà pé ó jẹ́ ọ̀gá nìyẹn láàrin àwọn onírúurú àìsàn, ṣùgbọ́n ṣe rí lọ́dọọdún, nígbà dé ìgbà ni àwọn àìsàn míì máa ń jẹ jáde tí a tún wá wò pé eléyìí gan tiẹ̀ tún burú ju tọ̀hún lọ. Nígbà tí Ebola pẹ̀lú Lassa fever dé ni wọ́n sọ wípé HIV gan ó sì máa ń jẹ́ káwọn èèyàn lo ọdún díẹ̀ láyé kó tó di pé yóò gbẹ̀mí wọn, pé àìsàn Ebola tàbí Lassa fever nígbà míì láàrin bí oṣù bíi mélòó kan, láàrin oṣù 2 tàbí oṣù 3, bó ń tọ́ bọ́n bá tètè bójútó wọ́n sì fi bẹ́ẹ̀. Púpọ̀ nú àwọn àìsàn yìí ni wọ́n dàbí àìsàn tí ò gbóògùn, ìmọ̀ ń gbẹ̀mí kíákíá. Nígbà Lassa fever tàbí Ebola tún kọjá lọ, làwọn èèyàn tún wá rí àwọn àìsàn míì tó tún jẹ jáde, pàápàá jùlọ ní àkókò ọdún COVID-19. Èyí náà mọ ọṣẹ́ tí COVID-19 ṣe lágbàáyé. Àwọn èèyàn tún ké wọ́n wí pé èyí gan burú ju àìsàn HIV AIDS lọ, èyí gan burú ju àwọn àìsàn tá a tiẹ̀ mọ̀ tẹ́lẹ̀ lọ. Onírúurú àìsàn ní ń bẹ lóde tí wọ́n sì burú gẹ́gẹ́ bí ipá àti agbára wọn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣọṣẹ́ sí. Àwọn onírúurú àrùn jẹjẹrẹ táwọn ilé ìbò a máa pè ní kánsà, àwọn náà pọ̀ bẹ́ẹ̀ jàǹtìrẹrẹ. Àmọ́ gbogbo bí àwọn àìsàn yìí ṣe pọ̀ tó, àyànfẹ́, mò ń wí fún yín wípé àwọn àìsàn yìí ò burú tó àìmọ̀ Ọlọ́run. Àìmọ̀ Ọlọ́run ló lórí àìsàn. Àìmọ̀ Ọlọ́run ni àìsàn tó burú jù lọ. Ẹni tí ò bá mọ Ọlọ́run, àìsàn tó burú jù ń ṣe.
Àìsàn tó ń ṣe é ju ti àìsàn COVID-19 lọ. Àrùn tí ń bẹ lára rẹ̀ ó ju àrùn jẹjẹrẹ lọ. Àrùn tí ń bẹ lára irú ẹ̀dá bẹ́ẹ̀ ó ju àrùn Ebola tàbí Lassa fever. Àyànfẹ́, torí èrèdí ni wípé àìsàn tí à ń pè ní àìmọ̀ Ọlọ́run yìí kìí ṣe ara nìkan ní máa ń pa. Ṣe rí gbogbo àwọn àìsàn tó kù tá a mẹ́nubà, àwọn a máa para, wọn ò lè pẹ̀mí, wọ́n lè gbẹ̀mí lẹ́nu ara ni, wọ́n lè sọ ń tọ̀ ń dòkú, ṣùgbọ́n wọn ò lè pẹ́ ní ẹ tẹ̀mí tẹ̀mí. Mi ò mọ̀ bí àwọn tí mò ń sọ yé yín. Ó máa ń ikàn máa ń ṣekú pani lásán ni. Ikú àkọ́kọ́ ni àìsàn tí a dárúkọ, àwọn àìsàn nípa tara yìí, àwọn onírúurú àìsàn èyí tá a lè mẹ́nubà tán. Mo mọ̀ pé àwọn àìsàn míì náà ń bẹ tó jẹ́ wípé èmi gan ò lóye rẹ̀ tí wọn ò mọ̀, tí wọ́n burú ju àwọn eléyìí tí mo ti là kalẹ̀ ń lọ, tí wọ́n burú dáadáa, táwọn elétò ìlera lè dá wa lẹ́kọ̀ọ́ lé lórí dáadáa pé ẹ mọ̀ tí ìdárúkọ àìsàn báyìí èyí mọ̀ burú. Àmọ́ rí àwọn ẹ̀mí tó jẹ́ wípé láàárín ọjọ́ kan tàbí ọjọ́ 2 ni ó ti gbẹ̀mí ẹni tí ń bá ń bẹ lára rẹ̀. A sì rí tolóṣù 6, a rí tọlọ́dún kan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n gbogbo bó ti lè wọ́n lágbára tó, gbogbo àwọn àìsàn yìí, àwọn kan wà àwọn gbóògùn, àwọn kan ò gbóògùn, àwọn kan gbà tọ́jú, àwọn kan ò gbà tọ́jú. Bó ti lè wò ó rí láwọn onírúurú àìsàn tó lè wù kẹ́ ẹ mọ̀, ní àwọn onírúurú àjàkálẹ̀ àrùn tó lè wù kẹ́ ẹ mọ̀, mo ń wí fún yín wípé òpin tán lè ṣe náà ni wípé kan fúnni ní ikú àkọ́kọ́ lọ, kò ju pé kí wọ́n gbẹ̀mí ènìyàn ju wípé kí ó pa ni ìyún ikú àkọ́kọ́. Ṣùgbọ́n àìsàn àìmọ̀ Ọlọ́run òun ni àìsàn tó burú jù, torí pé kì í ṣẹ̀mí nìkan ní máa ń gbẹ, kì í ṣe ikú ara nìkan ní máa fi ń pani, ní máa ń fi ikú ẹ̀mí náà pààyàn. Àwọn onírúurú àìsàn tó kù, ikú ara nìkan náà lè fi pani. Ṣùgbọ́n àìsàn àìmọ̀ Ọlọ́run yìí tí ẹ̀ tún ju pé ó pani nípa tara lọ, ìtumọ̀ ń pààyàn nípa tẹ̀mí. Àìsàn tó burú jù òun náà ni àìsàn àìmọ̀ Ọlọ́run. Àìsàn tó burú jù ní àìmọ̀ Ọlọ́run náà ni a máa ṣe àgbéyẹ̀wò rẹ̀. Bí a bá lórí ọ̀fẹ́ lónìí láti ilé ìbá àbá sì lè parí ẹ̀ lónìí, ó ṣeé ṣe ká tún tẹ̀síwájú ẹ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ já lọ sínú ìwé ìṣe àpòstélì orí 17 àti ẹsẹ̀ 23, Act of Apostles chapter 17 verse 23. Ó ní nítorí bí mo ti ń kọjá lọ tí mo wo wọn nì tí ẹ̀yin ń sìn, mo rí pẹpẹ kan tí a kọ àkọlé yìí sí, fún Ọlọ́run àìmọ̀. Ǹjẹ́ ẹni tí ẹ̀yin ń sìn ní àìmọ̀, òun náà ni èmi ń sọ fún yín. Paul àpọ́sítélì ní sọ̀rọ̀ ní àyín. Nígbà tí Paul àpọ́sítélì tí ó dé apá abìkan nínú ìrìn àjò iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, nínú ìrìn àjò rẹ̀, nígbà tí ó dé Áńténì tí àwọn ẹ̀bùn ń pè ní Athens, nígbà tí Paul àpọ́sítélì dé Áténì, ó bá àwọn ènìyàn kan bẹ̀, àwọn ènìyàn tí wọ́n ń làkàkà láti sin Ọlọ́run. Ó bá àwọn ẹlẹ́sìn. Ó ṣe ní láàánú lónìí pé àwọn ẹlẹ́sìn la ní láyé, àlọ́ wọn tí wọ́n mọ Ọlọ́run. Ó ṣe ní láàánú lónìí pé nínú ìjọ Ọlọ́run lónìí káàkiri, àwọn ẹlẹ́sìn mà pọ̀ jáǹtirẹrẹ o. Àwọn tí wọ́n joyè púpọ̀ tó jẹ́ wípé ẹlẹ́sìn ni wọ́n, àwọn tí wọ́n ti wà nínú ìjọ fógún ọdún, 30 ọdún, aláàdọ́ta ọdún gan ń bẹ nínú wọn, ọlọ́gọ́ta ọdún ń bẹ nínú wọn. Àwọn tí wọ́n ti gbàgbọ́ láti kékeré tó jẹ́ wípé ilé ìjọsìn gan la bí wọn sí, tó ti tọ́gọ́rin ọdún báyìí tó sì ń bẹ nínú ìjọ, ṣùgbọ́n tó jẹ́ wípé òye Ọlọ́run gan òye wọn, tó jẹ́ wípé wọ́n wà lára irú àwọn ènìyàn tí Paul ń bá sọ̀rọ̀ ní Áténì ní àyín, tó jẹ́ wípé àwọn ń sin ohun tí wọn ò mọ̀. Púpọ̀ ènìyàn ló ń sin tí ò mọ̀ lónìí. Púpọ̀ ènìyàn bí ẹ bá bí wọ́n, ẹ̀sìn wo lẹ́yìn ṣe? Alẹ́sìn onígbàgbọ́ lòun. Yóò sì tún máa sọ, yóò sọ fún yín pé ẹ̀sìn ìgbàgbọ́ làwa ń ṣe o, ẹlẹ́sìn ìgbàgbọ́ ni mí, ṣùgbọ́n ó ń sin tí ó mọ̀. Àyànfẹ́, mo wí fún yín pé àìsàn tó sì burú jù nù, olórí àìsàn òun ni àìmọ̀ Ọlọ́run. Àìsàn pọ̀ láyé ní tòótọ́, onírúurú àìsàn sì ń bẹ, ṣùgbọ́n èyí tí ó jẹ́ ọba wọn, èyí tó burú jù tí máa ń para tí sì máa ń pẹ̀mí, òun náà ni àìmọ̀ Ọlọ́run. Àyànfẹ́, ìbéèrè tá a mọ̀ bíra wa lákòókò yìí ó ní wípé ǹjẹ́ ẹ̀yin mọ̀ Ọlọ́run? Bàbá tó ń gbọ́ mi, ìyá tó ń wò mí, ǹjẹ́ ẹ mọ̀ Ọlọ́run tí yín? Ìbéèrè ọ̀hún kìí ṣẹnu lẹ́ẹ̀ fi dáhùn o. Ẹ̀ǹbẹ̀ bá wá fẹnu dáhùn, torí púpọ̀ àwọn èèyàn ni wọ́n máa ń fẹnu dáhùn.
Ọ̀rọ̀ Ọlọ́run kúkú sọ fún wa wípé ó ní púpọ̀ wọn, àwọn ọmọ Ísírẹ́lì, ó náà ń fi ẹnu bu ọlá fóun, ó ní àmọ́ ọkàn wọn jìnnà sóhun. Nínú ọ̀rọ̀ Ọlọ́run, púpọ̀ àwọn ènìyàn náà ń fi ẹnu bọlá fọlọ́run, ṣùgbọ́n tọkàn wọn ò bọlá fọlọ́run, tígbé ayé wọn ò bọlá fún, ìhùwàsí wọn ò bọlá fún, ìrìnsí wọn ò bọlá fún, wọ́n kàn ń fẹnu bọlá fún ni. Wọ́n lè káwọ́ sókè, wọ́n lè kọrin ìyìn, wọ́n lè máa gbàdúrà, wọ́n lè máa jó ní ṣọ́ọ̀ṣì kan, máa yíra kẹrù pé wọ́n mọ Ọlọ́run, wọn ò mọ Ọlọ́run. So torí náà kì í ṣẹnu lẹ́ẹ̀fì dáhùn ìbéèrè yìí o. Ǹjẹ́ ẹ mọ Ọlọ́run ní ìbéèrè tí mo tàkòtò rẹ̀ sí yín. Ǹjẹ́ ẹ mọ Ọlọ́run? Bàbá díákónì, bàbá alàgbà, ìyá díákónì obìnrin, ǹjẹ́ ẹ mọ Ọlọ́run báyìí? Bàbá olùṣọ́ àgùntàn, bàbá wòlíì, ìyá wòlíì náà ń pè yín, ǹjẹ́ ẹ mọ Ọlọ́run? Ẹnu yín kọ́ lẹ́ẹ̀ fi dáhùn ìbéèrè ọ̀hún o. Ìgbé ayé yín gbà bá gbé yẹ̀wò ẹ̀ sí ti ìwé mímọ́, ṣé ó bá Bíbélì mu? Eléyìí ni ó fún wa ní ìdánilójú pé bóyá ẹ mọ Ọlọ́run àbẹ́ ẹ mọ Ọlọ́run. Torí wípé olórí àrùn, olórí àìsàn, òun náà ni àìmọ̀ Ọlọ́run. Mo ń bá yín sọ̀rọ̀ lórí àkòrí àìsàn tó burú jù ní àìmọ̀ Ọlọ́run. Olórí àrùn òun ni àìmọ̀ Ọlọ́run o. Olórí àìsàn òun ni àìmọ̀ Ọlọ́run o. Ẹni tí ò bá mọ Ọlọ́run, tí ò mọ̀, àìsàn tó burú jù ní í ṣe, olórí àrùn ń bẹ lára rẹ̀. Ẹ wò, ẹ já kàwé nínú ìwé Ìṣe Àpòsílẹ̀ orí 17 ẹsẹ̀ 23, Act of Apostles chapter 17 verse 23. Nítorí bí mo ti ń kọjá lọ tí mo wo wọn nì tí ẹ̀yin ń sìn, mo rí pẹpẹ kan tí a kọ àkọlé yìí sí, "Fún Ọlọ́run àìmọ̀." Wọ́n ń sìn nǹkan kan, ṣùgbọ́n wọn ò mọ tán tí ẹ̀ ń sìn tiwọn. For I passed by and beheld your devotions. Oh my God. I found an altar with this inscription, "To the unknown God." Eh? They were so devoted. Eh? Púpọ̀ nù yín yìí, bá pè ṣọ́ọ̀rù, ẹ̀yin là á bá ń bẹ̀. Bá ń pè sọjí ọlọ́jọ́ 14, á rí yín bẹ̀. Ìsọjí tí wọ́n ṣe lókè odò, akúkú rí yín bẹ̀. Ẹ lọ bẹ̀ ń tòótọ́. Mo mọ̀ pé ìpàdé Bible study náà, ẹ kúkú máa ń lọ, ṣùgbọ́n ṣé ẹ mọ̀? Bó tiẹ̀ jẹ́ pé àwọn kan ò tiẹ̀ ń lọ Bible study, àwọn tó ń lọ Bible study ò wọ́pọ̀. Àwọn tó ń lọ Bible study ò wọ́pọ̀, ṣùgbọ́n wọ́n á máa lọ ibi ìsọjí dáadáa, wọ́n á sì máa lọ ìṣọ́ òru. Ẹ̀yin lẹ́sìn kọ́kọ́ máa ń délé ìjọsìn láàárín lọ́jọ́ ìsinmi. Ẹ̀ ń lọ chọ́ọ̀chì, àmọ̀ bẹ́ẹ̀, à ń rí yín. Ẹ̀ ń gbé Bíbélì lọ́wọ́, àwọn èèyàn mọ̀ bẹ́ẹ̀. Ládùúgbò yín, wọ́n mọ̀ pé ẹ máa ń lọ ilé ìjọsìn, ẹ sì máa ń pera yín ní Kìrìsìtẹ́nì. Àwọn èèyàn sì ń rò pé Kìrìsìtẹ́nì ni yín. Àwọn èèyàn ń fojú onígbàgbọ́ wò yín ní tòótọ́. Ṣùgbọ́n ìbéèrè wa lónìí ẹni wípé, ǹjẹ́ ẹ mọ Ọlọ́run? Àwọn ará Áńtẹ́nì yìí tí Paul àpọ̀sẹ́lì ṣalábàápàdé rẹ̀ nínú ìrìn àjò iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, nínú ìrìn àjò ìkéde ìjọba ọ̀run, nínú ìrìn àjò wíwàásù Kristi Jésù fáwọn ènìyàn láti fi Ọlọ́run hàn àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí hàn mọ́. Níbẹ̀ náà ni Paul ti tún ṣe alábàápàdé àwọn wọ̀nyí ó ní Áténì, àwọn tí wọ́n ń sin Ọlọ́run tí wọn ò mọ̀. Wọ́n lẹ́sìn, ṣùgbọ́n wọn ò lọ́lọ́run. Púpọ̀ nú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lónìí, wọ́n lẹ́sìn, ṣùgbọ́n wọn ò lọ́lọ́run. Wọn ò dọ́lọ́run mọ̀, wọn ò mọ̀. Wọ́n wà máa sọ wípé Ọlọ́run là ń sìn. Irọ́ ni wọ́n ń pa. Ẹni ń pọmọ ẹnì kejì rẹ̀ tó lóun sin Ọlọ́run, ṣe Ọlọ́run ló ń sìn? Ṣó mọ Ọlọ́run bí? Ẹni ń gbèjà Ọlọ́run tó sọra rẹ̀ doníjàgídíjàgan, tí ń pànìyàn, tí ń búni, tí ń sọ̀rọ̀ òdì, tí ń sọ̀rọ̀ burúkú ń jáde lẹ́nu, ẹ bá ń bí léèrè pé ṣé ó dọ́lọ́run mà? Pé ṣé Ọlọ́run máa ń búni ni? Ṣé Ọlọ́run máa ń báyàn jẹ́? Ṣé ìwà tó ń wù lọ́wọ́, ìwà rẹ̀, ǹjẹ́ ó bá tọlọ́run mu? Ṣé ó bá pàdé lọ́wọ́ Ọlọ́run? Ǹjẹ́ ó rí ìwà jàgídíjàgan lọ́wọ́ Ọlọ́run? Wọ́n lẹ́sìn lọ́wọ́ ní tòótọ́. Ẹ máa rí wọn níbi ilé ìjọsìn wọn. Kì í ṣe àwọn Kìrìsìtẹ́nì nìkan o, àwọn tí wọ́n ti àwọn ẹlẹ́sìn mìíràn tí ẹ̀ pọ̀ dáadáa. Oríṣiríṣi ọ̀nà náà sì ń gbà fi ṣẹ̀sìn wọn. Àwọn ẹlẹ́sìn ṣùgbọ́n tí wọn ò mọ Ọlọ́run. Àyànfẹ́, Paul ṣalábàápàdé wọn. Ẹ gbọ́ ni, in the English version ní, And beheld your devotions." Àwọn ẹlẹ́sìn, wọ́n máa ń wà devoted gan. Àwọn ẹlẹ́sìn, ó ní láti wo, ó ní nítorí bí mo ti ń kọjá lọ tí mo wo wọn ní tí ẹ̀yin ń sìn. Àwọn ẹlẹ́sìn, wọn máa lẹ́sìn o, wọ́n á máa ṣẹ̀sìn o. Wọ́n lè jí ní nídàájí, ẹ ti rí wọn, ẹ ti rí wọn, ẹ sọ pé ẹlẹ́sìn ni wọ́n. Wọn ò ní sùn, wọ́n jí nídàájí. Ẹ̀yin tó yẹ ká ṣe ẹ̀sìn tó yẹ ká ṣe, wọ́n gbé ẹ̀sìn ró, wọ́n gbẹ́sìn dúró. Mo máa ń rántí àwọn kan, wọ́n wà tó bá ti dénú ilé ìjọsìn, ń pàápàá jùlọ láwọn chọ́ọ̀chì ibì kan, ẹ máa gbọ́ wípé a fẹ́ gbẹ́sìn dúró. Àwọn mẹ̀sìn gbé dúró ti hàn, ṣùgbọ́n wọn ò mọ. Ẹ béèrè Ọlọ́run lọ́wọ́, ẹ béèrè ìwà àti ìṣe Ọlọ́run lọ́wọ́ wọn, wọn ò mọ̀. Nínú ìgbé ayé wọn gan, ẹ wo ìgbé ayé wọn, ǹjẹ́ ó bá tẹni tó mọ Ọlọ́run?
Ẹ rí wípé ìgbé ayé wọn gan ò jọ ti Kristi, wọn ò mọ̀. Oh my God! Ṣùgbọ́n wọ́n mọ ẹ̀sìn, wọ́n mọ bí àá ti ń tu Ọlọ́run lójú, wọ́n mọ bí àá ti ń bẹ̀bẹ̀, wọ́n lè màdúrà gbà, wọ́n lè màwẹ̀ gbà, àyànfẹ́, ṣùgbọ́n kò túmọ̀ sí pé wọ́n mọ Ọlọ́run. Paul àpọ́sítélì sọ wípé mo wá rí lákọ̀ọ́lé yín sí Ọlọ́run fún Ọlọ́run àìmọ̀. Ǹjẹ́ ẹni tí ẹ̀yin ń sìn ní àìmọ̀? Àyànfẹ́, ẹlẹ́yin ń sin lọ́hùn o, ṣùgbọ́n ẹ̀ mọ̀ Ọlọ́run. Ẹlẹ́yin sin lọ́hùn o, ìwà àtìṣe yín kò fi hàn pé ẹ mọ̀ Ọlọ́run, kò tí ẹ̀ fi hàn pé ẹ̀yin pẹ̀lú Ọlọ́run pé ẹ jọ pàdé rí, pé nǹkan kan pàdé yín, pé nǹkan kan tiẹ̀ pa ẹ̀yin àti Ọlọ́run pọ̀. Ẹ mọ̀, ṣùgbọ́n ẹ sáà ń sìn ín, ẹ̀ ń sin ẹni tí ẹ kò mọ̀. Ìwé Jòhánù orí 4 ẹsẹ̀ 22, ẹ jẹ́ àwọn tí Jésù Olúwa sọ ńbẹ̀. Ìwé Jòhánù, John chapter 4 verse 22. Ìwé Jòhánù orí 4, kí a wo ẹsẹ̀ 22 rẹ̀. Ní tí Jésù rí sọ sí ọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń sin Ọlọ́run ṣùgbọ́n tí wọ́n ò mọ Ọlọ́run tí wọ́n ń sìn. Ẹ gbọ́ ohun tí Jésù sọ: ẹ̀yin ń sin ohun tí ẹ̀yin kò mọ̀. Ẹ̀yin ń sin ohun tí ẹ̀yin kò mọ̀. Púpọ̀ nínú yín tẹ́ rò pé ẹ mọ Ọlọ́run, ntẹ́ ẹ̀ mọ̀ lẹ́ ń sìn, ẹ̀ mọ̀. Àyànfẹ́, ẹ kàn ń sìn ni. You may be devoted, ẹ lè o lè máa wẹ̀ ẹ́ gbà. Àwọn kan ti gba àwẹ̀ darí ní ìsìn, oríṣiríṣi àwẹ̀. Ẹ lè kéde àwẹ̀, ẹ lè máa gba àwẹ̀ kan rò pé ẹ mọ Ọlọ́run, irọ́ ni, ẹ mọ̀. Ẹ lè máa gbàdúrà, ṣùgbọ́n ẹ mọ̀, ẹ ń sin tẹ́ ẹ mọ̀. Ta ni Ọlọ́run gan-an? Mo ti bá wa sọ lórí ètò yìí rí, ẹni tí Ọlọ́run ń ṣe. Mo ní díẹ̀ lè wọ́n bá lálẹ́ sọ nípa nínú díẹ̀ lálẹ́ sọ nínú ìtàn bàbá ẹni, torí kò ṣojú wa, ìgbé ayé bàbá wa ò ṣojú wa. Díẹ̀ lálẹ́ sọ ń pa rẹ̀. Mo sì ti bá wa sọ díẹ̀ nípa Ọlọ́run níwọ̀nba péréte tí Ọlọ́run fẹ́ á mọ̀. Ọlọ́run jẹ́ Ọlọ́run ìfẹ́. Oh my God! Nígbà bá débẹ̀, torí Ọlọ́run jẹ́ Ọlọ́run ìfẹ́, ẹ̀yin ń sin Ọlọ́run tí ẹ̀yin ò mà. Ẹ̀ ń tẹ̀ ń sìn nu, ẹlẹ́sìn ni yín ní tòótọ́, ń tẹ̀sí ń sọ ni wípé ẹ̀ ń sin Ọlọ́run, ṣùgbọ́n ǹjẹ́ ẹ mọ Ọlọ́run? Ẹni tí ò bá mọ Ọlọ́run, olórí àrùn ló ní. Ẹni tí ò bá dá Ọlọ́run mọ̀, àìsàn tó burú jù ń bẹ lára rẹ̀, àìsàn tó lè para, tó lè pẹ̀mí ló ní. Àìsàn tó burú jù òun ni àìmọ̀ Ọlọ́run. Ewu àìsàn tó ṣe àwọn ará Áténì ní àyè o, àìsàn burúkú, olórí àìsàn mọ̀ ní í ṣe wọ́n yìí o. Wọ́n máa wà devoted, wọ́n máa ń ṣẹ̀sìn, wọ́n máa ń ṣẹ̀sìn. Ẹ̀sìn tó ń gbèrò láàárọ̀, wọ́n á gbẹ́sìn ró láàárọ̀, wọ́n á gbèrò lọ́sàn-án, wọ́n á gbèrò lọ́wọ́ láṣálẹ́. Wọ́n ń ṣẹ̀sìn ní tòótọ́, ṣùgbọ́n wọ́n sáà ń wò pé iṣẹ́ mọ̀ pé exercise lẹ̀sìn, is just an exercise. Religion is just an exercise. Wọ́n ń ṣẹ̀sìn, ṣùgbọ́n wọn ò mọ Ọlọ́run. Oh my God! Kí wàá ní ìwúlò ẹ̀sìn tá à ń ṣe tá à mọ Ọlọ́run? Kí wàá ní ìwúlò ẹ̀sìn tẹ́lẹ̀ ń ṣe tẹ́ ẹ̀dọ́ Ọlọ́run mà? Kí wàá ní ìwúlò ẹ̀sìn tí ń bẹ lọ́wọ́ yín, ṣùgbọ́n tó jẹ́ wípé sí Ọlọ́run àìmọ̀ ni, tó jẹ́ wípé ń tẹ́ ń ṣe gan ò bá tiẹ̀ mú? A jẹ́ pé olórí àìsàn ní ń bẹ lágọ̀ọ́ ara yín sí Ọlọ́run tí a ò mọ̀. Bóò la ṣe mọ Ọlọ́run? Bóò la tiẹ̀ ṣe mọ àwọn tó mọ Ọlọ́run gan? How do we even know? How do we recognize them? Àwọn tó dọ́ Ọlọ́run mọ̀. Ẹ mo béèrè lọ́wọ́ alẹ́ ẹ̀kọ́, mo ní ẹnu wa kọ́ ni ó dáhùn o. Tá a bá ń béèrè lọ́wọ́ yín pé ǹjẹ́ ẹ dọ́lọ́run mọ̀, ǹjẹ́ ẹ mọ Ọlọ́run, ẹ̀yin ti lè mọ̀ rò wípé ẹ kí wá ní ìtumọ̀ ìbéèrè tí ń béèrè lọ́wọ́ wa? Ẹ ṣé Ọlọ́run dúdú ni àbí Ọlọ́run pupa ni? Ẹ ṣé Ọlọ́run tó ga ni àbò kúrú? Eléyìí nǹkan ni mò ń bá yín sọ, ṣùgbọ́n mò ń sọ fún yín wípé Ọlọ́run, bó o la tiẹ̀ ṣe mọ Ọlọ́run gan? Ta ni Ọlọ́run ń ṣe? Ẹ mọ̀ pé bí Ọlọ́run ṣe jẹ́ ọlọ́gbọ́n tó, bí Ọlọ́run ti dára tó, Ọlọ́run ló dá ayé àti ọ̀run, gbogbo wa la mọ̀ bẹ́ẹ̀. Láì jẹ́ pọ́n tí ẹ̀kọ́ yín gan, púpọ̀ nínú yín mọ̀ pé Ọlọ́run tá à ń sìn yẹn, òun ló dá ayé, òun ló dá ọ̀run, òun ló dá. Bẹ́ẹ̀ ni, òun ló dá, ṣùgbọ́n ta ni Ọlọ́run yẹn? Ẹjá gbọ́ nǹkan tí Paul àpọ́sítélì náà wí nínú ìwé Kọ́ríńtì kìíní orí 1 ẹsẹ̀ 21 nípa Ọlọ́run gan, ní ọ̀nà àgbà mọ́ Ọlọ́run. Ta ni Ọlọ́run ń ṣe? Ìwé Kọ́ríńtì kìíní, ẹjá gbọ́ ohun tí Paul àpọ́sítélì tí Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run fi yé wa láàrin ìwé Kọ́ríńtì kìíní orí 1 ẹsẹ̀ 21. Ẹ máa gbọ́ bẹ́ẹ̀ bá lórí ọ̀fẹ́ nínú ilé, nítorí àkókò wa, ẹ lè kà á láti ẹsẹ̀ kìíní wá sísàlẹ̀ dáadáa, tó sọ̀rọ̀ nípa rẹ̀ pé bí Jésù ṣe jẹ́ ọgbọ́n Ọlọ́run. Tó bá bẹ̀rẹ̀ láti verse 18, ó ní nítorí pé wèrè ní ọ̀rọ̀ àgbélébù sí àwọn tí ó ń ṣègbé. Bẹ́ẹ̀ ń kọ́ ni mò ń lọ lónìí. Ẹ jẹ́ n lọ sí ẹsẹ̀ 21 ní verse 21. Nítorí pé nínú ọgbọ́n Ọlọ́run, níwọ̀n bí ayé kò ti mọ̀ ọ́n nítorí ọgbọ́n, ó wu Ọlọ́run nípa wèrè wàásù láti gba àwọn tí ó gbàgbọ́ là.
Ohun àkọ́kọ́ tí mo fẹ́ kẹ́ kíyèsí òun ni wípé a mọ Ọlọ́run nínú ìgbàgbọ́. Ṣùgbọ́n ṣáájú ìgbàgbọ́, nǹkan kan ló wáyé ló wá mú wa ká gbà á gbọ́ tàfi mọ Ọlọ́run. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ kọ̀yún lẹ̀. Àwọn tí ó mọ Ọlọ́run, àwọn àmì tá a máa ń rí lára wọn, lára àwọn àmì tá a máa ń rí tá a fi mọ̀ pé ẹni yìí mọ Ọlọ́run, ẹni yìí mọ Ọlọ́run, torí pé kò sẹ́ni tó rí Ọlọ́run rí. Paul àpòsílẹ̀ já mọ̀ bẹ́ẹ̀, Bíbélì já mọ̀ bẹ́ẹ̀ pé kò sẹ́ni tó rí Ọlọ́run lójúkorojú rí. Kò sẹ́ni tó lè sọ wípé òun mo ṣe sọ fún yín lẹ́ẹ̀kan pé ẹ lè sọ pé aláwọ̀ funfun tàbí aláwọ̀ ẹ mọ̀, ṣùgbọ́n tá a mọ̀ ń pa rẹ̀, ìgbàgbọ́, nípasẹ̀ ìgbàgbọ́, nípa àgbàgbọ́ là á mọ Ọlọ́run o. Nínú ìgbàgbọ́ là á mọ Ọlọ́run o. Àyànfẹ́, nínú ìwàásù ọ̀rọ̀ orí igi àgbélébù, ìwàásù Kristi Jésù fún wa la gbà mọ́. Àmọ́ kó tó di wípé a gbàgbọ́, ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ ṣáájú ìgbàgbọ́. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ kọ́kọ́ di ìgbàgbọ́ òun mú. Ọlọ́run jẹ́ ọlọ́gbọ́n. Nínú ọgbọ́n ni Ọlọ́run dá ayé àti ọ̀run. Bí tẹ bá ń sọ̀rọ̀ nípa ọgbọ́n, kò sọgbọ́n ń bò mìíràn mọ́. Ọlọ́run gan ni wọ́n ń pè ní ọgbọ́n. Kristi sì ni ọgbọ́n Ọlọ́run. Ìwé Mímọ́ jẹ́ á mọ̀ bẹ́ẹ̀. Bí ẹ bá kà á nínú ibi tí à ń kà á bọ̀ yìí, ó jẹ́ ká mọ̀ bẹ́ẹ̀ pé Kristi ni ọgbọ́n Ọlọ́run. Ẹ bá lórí ọ̀fẹ́ láti kà á, ṣùgbọ́n ẹ̀bẹ̀ ńkọ́ ni mò ń lọ lónìí. Nínú bí ọgbọ́n ṣe wá pẹ̀kun sọ́dọ̀ Ọlọ́run yẹn, bí Ọlọ́run gan fúnra rẹ̀ ti ń ṣe ọgbọ́n, tí ó fi ọgbọ́n dá ayé, tí ó fi ọgbọ́n dá ohun gbogbo, Ọlọ́run ò wá fàyè lẹ̀ kí ìran ènìyàn ó mọ̀ òun nínú ọgbọ́n yìí. Ayé pàápàá ò mọ Ọlọ́run nínú ọgbọ́n Ọlọ́run. Torí náà, a ò ti pàṣẹ ọgbọ́n mọ Ọlọ́run. Mò ń jẹ́ kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀. Púpọ̀ nú ẹ̀yin scholars, púpọ̀ nú ẹ̀yin psychologists, púpọ̀ nú ẹ̀yin tí ẹ ti kàwé tẹ gboyè, púpọ̀ nú ẹ̀yin researchers ayé yìí, a ò ti pàṣẹ research yín mọ Ọlọ́run. Oníbíbélì ṣe ń sọ fún wa ní àyín, ó ní ẹsẹ̀ 20, ó ní ọlọ́gbọ́n náà á dà, akọ̀wé náà á dà, òjìyàn ayé yìí náà á dà? Ọlọ́run kò wá àti ìsọ ọgbọ́n ayé yìí di wèrè. Ọlọ́run ò fira rẹ̀ hàn nípasẹ̀ ọgbọ́n, bóun gangan ṣe jẹ́ ọgbọ́n, bó ṣe jẹ́ wípé ọ̀dọ̀ rẹ̀ ni ọgbọ́n pẹ̀kú sí. Oh my God! Ayé gan ọ̀wà ti pasẹ̀ ọgbọ́n yìí mọ̀ ní verse 21, nítorí pé nínú ọgbọ́n Ọlọ́run, níwọ̀n bí ayé kò ti mọ̀ ọ́n nítorí ọgbọ́n, ó wu Ọlọ́run nípa wèrè wàásù láti gba àwọn tí ó gbàgbọ́ là. Nípasẹ̀ àwọn tí ó gbàgbọ́. Oh my God! Nínú ìgbàgbọ́ là á mọ Ọlọ́run. Ṣùgbọ́n mo sọ pé ìṣẹ̀lẹ̀ kan ló ṣáájú kó tó di wípé a gbàgbọ́. Mo sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní ìfẹ́ ni Ọlọ́run. Ìwé Mímọ́ jẹ́ á mọ̀ bẹ́ẹ̀. God is love. Ìfẹ́ ni Ọlọ́run. Ìṣẹ̀lẹ̀ ìfẹ́ ló sì ṣáájú kó tó di wípé àwa mọ tí à ń pè ní ìgbàgbọ́ tá a sọ. John 3:16, ẹ máa gbọ́ o. Ẹ wo ìfẹ́ Ọlọ́run sí aráyé o, ìfẹ́ Ọlọ́run sí aráyé, ìfẹ́ Ọlọ́run sí gbogbo ènìyàn. John 3:16, ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16, ó ní nítorí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni, kí ẹnikẹ́ni tí ó bá gbàgbọ́ má bàa ṣègbé, ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun. Ìṣẹ̀lẹ̀ àkọ́kọ́ tó ṣẹlẹ̀ nìyẹn. Mo wá ń sọ fún yín wípé àwọn tí ó dọ́lọ́hun mọ̀, bó o la ṣe ń mọ̀ wọ́n, àwọn ni wípé wọ́n á jẹ́ irú ènìyàn tí ń gbé ìgbé ayé wọn gẹ́gẹ́ bí Ọlọ́run ti fẹ́. Wọ́n á jẹ́ àwọn ènìyàn tí wọ́n ń wo àwòkọ́ṣe Ọlọ́run nínú ìfẹ́. Ìṣẹ̀lẹ̀ ìfẹ́ ló ṣáájú. Nígbà tí Ọlọ́run fi ìfẹ́ hàn sí aráyé, nígbà náà la tó gbà á gbọ́. Bí a ó bá gbà ọ́ gbọ́ pé ọmọ Ọlọ́run ni ọ́, bí a ó bá gbà ọ́ gbọ́ pé onígbàgbọ́ nítòótọ́ ni ọ́, bí a ó bá mọ̀ wípé ènìyàn Ọlọ́run ni ọ́, bí a ó bá mọ̀ ọ́ gẹ́gẹ́ bí ẹni tí ó mọ Ọlọ́run, ní tí ó ṣáájú ní ìfẹ́ rẹ sí ọmọ ẹnì kejì. Ẹ rí wípé Jésù sọ fún wa nígbà tí Jésù yóò summarize òfin fún wa, òfin bó ṣe jẹ́ òfin 10 náà ni ó jẹ́ ó lé ní mílíọ̀nù. Òfin ọ̀hún pọ̀ jáǹtìrẹrẹ. Bí ẹ bá bẹ̀rẹ̀ sí ní tu wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́, ẹ rí wípé ó pọ̀, àní lè kọ́lẹ̀ tán. Ó sì fẹ́ nira fáwọn èèyàn láti tẹ̀lé ní tí ò nira, ní tí ò nira ni rárá ni, ní tí ò yí ò wọ́ bẹ́ẹ̀. Jésù wá summarize ẹ̀. Ẹ̀yin lẹ rò pé ó le, kò le. Òfin kìí ṣe ń tó le. Nínú ìfẹ́ náà lọ́lọ́run ṣòfin. Ọlọ́run ò níyàwó kan tẹ́ lè sọ wípé ẹ fẹ́ yàn lálẹ́. Ọlọ́run ò ní oko kan tẹ́ ẹ fẹ́ lọ jalè ńbẹ. Kò dá company kan kalẹ̀ tẹ́yìn ó sọ wípé ẹ lọ bẹ̀rẹ̀ sí í jíwó wọn kó ń bẹ̀ tẹ́ ẹ dàbẹ̀rù. Ṣùgbọ́n nítorí wípé kí èmi pẹ̀lú rẹ lè ní ìgbáyé gbádùn, kó má bàa sí wàhálà láàrin èmi pẹ̀lú rẹ, nínú ìfẹ́ ni Ọlọ́run ṣe òfin fún wa, kí òfin yìí kó lè guide wa. Òfin ọ̀hún sì wàá pọ̀ lójú àwọn ènìyàn, ó nira fún wọn láti ṣe. Jésù sọ wípé kò nira. Ó ní òfin àkọ́kọ́ rèé o, èyí tó lágbára jù rèé o, òun náà ní fi ọkàn rẹ, àyà rẹ fẹ́ Olúwa Ọlọ́run rẹ. Eléyìí ń là kọ́kọ́. Fi gbogbo àyà rẹ fẹ́ Ọlọ́run. Jẹ́ kí Ọlọ́run jẹ́ ẹni àkọ́kọ́. Jẹ́ Kí ó jẹ́ ìfẹ́ àkọ́kọ́ rẹ. Fi gbogbo ọkàn rẹ fẹ́, fi gbogbo àyà rẹ fẹ́, gbogbo ohun tó ní ni kó fi fẹ́, júbà rẹ̀, máa sìn ín. Eléyìí là àkọ́kọ́. Ó ní èkejì tó dàbí rẹ̀, fẹ́ ọmọ ẹnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Ìfẹ́ ni ìṣẹ̀lẹ̀ àkọ́kọ́. Nínú ìfẹ́ la gbé mọ Ọlọ́run. Àyànfẹ́, ìṣẹ̀lẹ̀ àkọ́kọ́ tó ṣẹlẹ̀ tó mú ìgbàgbọ́ wáyé nù. Ńgbọ́ Ọlọ́run fi ìfẹ́ tó fi àpẹẹrẹ rere lélẹ̀ nínú ìfẹ́, ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo ló yọ̀ǹda fún wa. Nígbà náà làwa náà tó gbà á gbọ́. Nípa ìfẹ́, nínú ìfẹ́ là ń mọ Ọlọ́run. Níbẹ̀ ni ìgbàgbọ́ ti wù jáde wá. Láìsí ìfẹ́ kò sí ìgbàgbọ́. Àyànfẹ́, torí náà mo wí fún yín wípé nínú ìfẹ́ la gbé mọ Ọlọ́run. Kò sẹ́ni tí ó ti inú ọgbọ́n mọ Ọlọ́run gẹ́gẹ́ bí a ti kà nínú ìwé Kọ́ríńtì lẹ́ẹ̀kan, ṣùgbọ́n bí kò ṣe nínú ìfẹ́. Bí ẹ bá wo ìpísílù Jòhánù, ìwé ìpísílù Jòhánù kínní orí 3 ẹsẹ̀ 10, ẹ̀já ṣe eléyìí wò kí a sọ eléyìí tó kù di ọ̀sẹ̀ tó ń bọ̀. Nínú èyí ni àwọn ọmọ Ọlọ́run ń fara hàn. Ẹ máa gbọ́ o, tẹ́lí pé mo sọ fún yín wípé àìsàn tó burú jù ní àìmọ̀ Ọlọ́run. Bí ẹ bá sì mọ àwọn tí ó mọ Ọlọ́run, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ àwọn tí ó mọ Ọlọ́run o. Ó ní nínú èyí ni àwọn ọmọ Ọlọ́run ń fara hàn àti àwọn ọmọ èṣù. Ṣé mọ̀ pé àtọmọ Ọlọ́run àtọmọ èṣù ní gbáyé? Kò sì sẹ́nìkan tí ó sọ wípé ọmọ èṣù lòun, kò sẹ́nìkan tí ó sọ pé ọmọ Sàtáánì lòun, ṣùgbọ́n nínú ìwà àti ìṣe làá fi mọ̀. Ṣé mọ̀ pé àtẹ̀kù àtàlìkámọ̀ gbogbo wọn ni wọ́n jọ ń gbáyé pọ̀, ó sì dọjọ́ ìkórè ká tó fìyapa sí wọn láàrin. Ṣùgbọ́n tẹ̀yin ó fi mọ̀ rèé o, ìwé máa sọ wípé nípa èso wọn ni ẹ̀yin ó fi mọ̀ wọ́n. By their fruit you shall know them. Ẹ wá máa wo èso wọn o, tá a fi mọ̀ wípé bóyá o dọ́lọ̀ mọ̀ àbí mi ò mọ̀. Mo bí yín lẹ́ẹ̀kan, mo lẹ́nu yín kọ́ lẹ́ẹ̀ fi dáhùn o. Ǹjẹ́ ẹ mọ̀ Ọlọ́run báyìí? Ẹ wá gbé ìgbé ayé yín lórí òṣùwọ̀n yìí bóyá ẹ mọ̀. Ó ní ẹnikẹ́ni nínú èyí ni àwọn ọmọ Ọlọ́run àti nínú èyí ni àwọn ọmọ Ọlọ́run farahàn àti àwọn ọmọ èṣù. Ẹnikẹ́ni tí kò bá ń ṣe òdodo kì í ṣe ti Ọlọ́run, àní ẹni tí kò fẹ́ràn arákùnrin rẹ̀. Ẹnikẹ́ni tí kì í bá ṣe òdodo, tí ń ṣe òdodo, tí kì í ṣe òdodo, o mọ irú irọ́ tó wà lọ́wọ́, mọ̀ pé ìgbé ayé rẹ̀ gan irọ́ ni. Tó bá ti jẹ́ bẹ́ẹ̀, èyí ṣọmọ Ọlọ́run, òòdọ̀ Ọlọ́run mọ̀. Èkejì rèé o, ó wá ní ẹnikẹ́ni tí kò fẹ́ràn arákùnrin rẹ̀. Ó mọ̀ pé ò fẹ́ràn arákùnrin rẹ̀, ò mọ Ọlọ́run. Àìsàn tó burú jù ń bẹ lára rẹ̀. Ṣùgbọ́n tó bá fẹ́ràn arákùnrin rẹ̀, tó fẹ́ràn ọmọ ẹnì kejì rẹ̀, á jẹ́ wípé ìwọ yè, á jẹ́ wípé ìwọ bọ́, á jẹ́ pé olórí àrùn ni kò sí lára rẹ̀. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ò fẹ́ràn arákùnrin rẹ̀, ò tiẹ̀ fẹ́, ò fẹ́ rí sójú, inú rẹ̀ á máa bí ọ ní. Kí ló dé? Torí pé kì í ṣe ẹlẹ́sìn rẹ̀, torí pé ẹ̀jọ́ jọ́sìn papọ̀, torí pé kò lọ ilé ìjọsìn rẹ, torí pé kì í ṣe ọmọ ilé ìjọsìn rẹ, torí náà ó ti dọ̀tá rẹ. O ò fẹ́ràn arákùnrin rẹ, á jẹ́ wípé ò mọ Ọlọ́run. Torí Ọlọ́run tí máa ń rọ òjò kò rọ̀ fáwọn kan kó má rọ̀ fáwọn kan. Ọlọ́run tí ń ran òòrùn kò sọ wípé ènìyàn rere nìkan ni mo ran òòrùn fún, mi ò fẹ́ kó dọ́dọ̀ èèyàn búburú. Ọlọ́run onífẹ̀ẹ́ ni, ẹni tí ó fi ìfẹ́ hàn sí gbogbo ayé, ẹni tó nítorí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ẹ̀gbọ́n ni ó nítorí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni, kí ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ má bàa ṣègbé, ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun. Àlàáfíà ní fún ọkàn rẹ àyànfẹ́, àlàáfíà Jésù Kristi kó wọn bá gbé. Tí ó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, á mẹ́nu bà dáadáa bọ̀ sí apá kejì rẹ̀. Mo wí fún yín pé àìsàn tó burú jù òun náà ni àìmọ̀ Ọlọ́run. Bí o bá ṣe tán tí o fẹ́ mọ Ọlọ́run, tí o sì fẹ́ bọ́ kúrò nínú àìsàn tó burú jù láyé, tí o fẹ́ kí olórí àìsàn yìí ó jáde kúrò lára rẹ, torí mo wí fún yín pé àìsàn tá a bá bójú tó, owó nìkan kọ́ ni máa ń gbà o, ì máa ń gbẹ̀mí. Ẹni tí ò bá mọ Ọlọ́run, ikú ara nìkan kọ́ ni yóò kú o, yóò kú ikú ẹ̀mí pẹ̀lú, èyí tí ń ṣe ikú kejì, ikú ọ̀run àpáàdì, ikú ayérayé. Bó o bá fẹ́ bá wọn kú ní ikú bẹ́ẹ̀, fi ọwọ́ rẹ sókàn àyà rẹ, sọ pé Jésù Olúwa, mo gbà ọ́ gbọ́ lónìí, mo gbọ́rọ̀ rẹ o, mo gbàgbọ́ pé ìwọ lọmọ Ọlọ́run tó kú lórí igi àgbélébù tó sì jíǹde lọ́jọ́ kẹta. Mo ṣetán láti mọ̀ ọ́, mo sì ṣetán láti máa tẹ̀lé ọ lẹ́yìn. Ọ̀rọ̀ Jésù wípé ó ní ẹnikẹ́ni tí ó bá tó bá fẹ́ràn mi, tí ó bá sìn mí, ó ní jẹ́ kí ó máa tọ̀ mí lẹ́yìn. Mo gbà á ládùúà lónìí pé mo ṣetán láti tẹ̀lé ọ, mo ṣetán láti bá ọ rìn. Gba ọkàn mi là, sọ ọkàn mi di mímọ́, fún mi ní ẹ̀mí mímọ́ rẹ̀. Ìwọ tó bá sì jẹ́ wípé o ti ń lọ ṣọ́ọ̀ṣì tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n lónìí o ti rò pé o mọ Ọlọ́run ni, sọ fún wípé mo rò pé Jésù Olúwa, mo rò pé mo mọ̀ ọ́ tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n lónìí mo gbọ́rọ̀ rẹ, mo sì ríra mi wípé mi ò tí ì mọ̀ ọ́. Dákun, mo fẹ́ mọ̀ ọ́, fi ara rẹ hàn mí, gba ọkàn mi là, sọ ọkàn mi di mímọ́, kí o sì fún mi ní ẹ̀mí mímọ́ rẹ. Kọrúkọ mi sínú ìwé ìyè, ràn mí lọ́wọ́ láti gbé ìgbé ayé ìwà mímọ́, òtítọ́ àti òdodo ní orúkọ Jésù Kristi Olúwa àtolùgbàlà wa.
Àmín. Bàbá aládùúrà yẹn gbà, mú kí ẹ kú oríire. Àdúrà mi ni pé ààbò Ọlọ́run kò ní ká kúrò lórí rẹ. Ìgbàlà Kristi Jésù kó wọlé tọ̀ wá. Jésù Olúwa kó gbọ́kàn rẹ là, kó sọ ọkàn rẹ di mímọ́, kó sì fún ọ ní ẹ̀mí mímọ́ rẹ̀. Mo gbàdúrà olórí àìsàn, olórí àrùn tí ń jẹ́ tí à ń pè ní àìmọ̀ Ọlọ́run léléyìí tí ń bá ọ wọ̀ yájà, tí ń bá ọ gbé, lórúkọ Jésù kó fi ayé rẹ sílẹ̀. Jésù tìkára rẹ̀ kó fi ara rẹ̀ hàn ọ́, kí ìwọ náà sì mọ Ọlọ́run, kó bọ́, kó ní ìyà ìnípẹ̀kun ní orúkọ Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. Àmín. Bí ẹ bá ní ohunkóhun láti béèrè lọ́wọ́ mi lẹ́yìn ètò, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń lọ lójú mú mọ́wòrán yín náà ní kẹ́ pè 08030778593. Lọ́gán tí ẹ bá pè wá náà, pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run náà là á gbé. Bí ẹ bá ní àkíyèsí láti pè wá sí tàbí ohunkóhun láti béèrè lọ́wọ́ wa. Mo gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà kẹ́ wà lálàáfíà. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ ń wo ètò yìí tí ẹ sì máa ń pè wá, ọwọ́ Ọlọ́run ọ̀gá ògo kó wà lára yín. A dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Kaftan Television pẹ̀lú gbogbo àwọn tí a sì jọ mú ètò tòní wá, gbogbo àwọn àlejò wa. Àdúrà wa ni wípé ilé ológo tá à ń lé yìí, Jésù Kristi olùgbàlà kó mú wa débẹ̀. Títí di ọjọ́ 8 tá a lórí ọ̀fẹ́ láti máa pàdé lórí ètò yìí, ètò wa Ẹkú Ọjọ́ Ìsinmi. Títí dìgbà náà, bí Jésù Olúwa kò bá tí ì dé ni o, orúkọ mi ò yí padà, Ajínrere Benjamin Olúwàwà lẹ́yìn mi Akínyẹyẹ, tí gbogbo èèyàn mọ̀ sí Ben Olúwa Akínyẹyẹ náà ló tún dágbére fún yín. Mo kó sábẹ́ orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tí ẹ̀mí mọ́ kó sọ̀kalẹ̀, kó máa bá yín gbé, kó máa bá yín wọlé, kó máa bá yín jáde ní orúkọ Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. Àmín.